A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ kí gbogbo ará ilé pé a kú ojúmọ́ aláyọ̀ lónìí. Ẹ káàbọ̀ síwájú Ọlọ́run fún orísun ojoojúmọ́ ti tọ̀sẹ̀ yìí àti ti ọjọ́ òní. Mo gbàdúrà pé Ọlọ́run ológo yóò fi ògo rẹ̀ hàn nínú ayé wa.
Àmín Jésù.
Òní ní ọjọ́ 15 oṣù kẹta ọdún 2023. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá ó gbé yẹ̀wò lónìí ó ní ògo iwájú rẹ̀. Ògo iwájú rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ológo, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún wákàtí yìí. A yìn ọ́ lógo nítorí pé ẹ dára sí wa. Olúwa, bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ lónìí, Olúwa, fi ògo rẹ hàn nínú ayé wa.
Àmín.
Jẹ́ kí ògo rẹ jẹ́ kó farahàn ní gbogbo ìdáwọ́lé wa lónìí àti ní gbogbo ọjọ́ ayé wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Ibi kíkà, Ìhìnrere Máàkù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹta. Máàkù orí ìkẹsàn-án, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹta.
Aṣọ rẹ̀ sì di dídán, ó sì funfun gidigidi. Afọṣọ kan lé ayé kò lè fọ aṣọ fún bí irú rẹ̀. Èlíjà pẹ̀lú Mósè sì farahàn fún wọn, wọ́n sì ń bá Jésù sọ̀rọ̀. Pétérù sì dáhùn, ó sì wí fún Jésù pé, Olùkọ́ni, ó dára fún wa láti máa gbé ìhín yìí, sì jẹ́ kí a pa àgọ́ mẹ́ta, ọ̀kan fún ọ, àti ọ̀kan fún Mósè, àti ọ̀kan fún Èlíjà. Òun kò sáà mọ èyí tí ìbá wí, nítorí tí ẹ̀rù ń bà wọ́n gidigidi. Ìkùukù kan sì wá, ó sì ṣíji bò wọ́n. Ohùn kan sì ti inú ìkùukù náà wá, ó ní, èyí li àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀. Lójijì, nígbà tí wọ́n sì wò yíká, wọn kò sì rí ẹnìkan mọ́ bí kò ṣe Jésù nìkan pẹ̀lú ara wọn. Bí wọ́n sì ti ń ti orí òkè sọ̀kalẹ̀, ó pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ ohun tí wọ́n rí fún ẹnìkan bí kò ṣe ìgbà tí ọmọ ènìyàn bá ti jíde kúrò nínú òkú. Wọ́n sì fi ọ̀rọ̀ náà pamọ́ sínú ara wọn, wọ́n sì ń bi ara wọn léèrè, kí ni àjíǹde kúrò nínú òkú ìbá jẹ́? Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní ibi kíkà wa òní, a rí Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n súnmọ́ ọ jùlọ. Wọ́n lọ sí orí òkè ìpaláradà. Nígbà tí wọ́n débẹ̀, Jésù, aṣọ rẹ̀, ojú rẹ̀ ó yí padà. A dẹ̀ rí aṣọ rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ṣàkàwé ẹ̀ pé ó funfun tó jẹ́ pé ohun tá a lè lò nínú ayé yìí kò lè, a lè fi fọ aṣọ tó lè mọ́ tó. Ìyẹn túmọ̀ sí pé ògo Kristi ó farahàn lórí òkè ìpaláradà. Níbi tí wọ́n wà ní òkè ìpaláradà yìí, a rí pé Èlíjà àti Mósè wọ́n farahàn níbẹ̀ láti fi hàn májẹ̀mú ti láíláí àti wòlíì Jésù. Nígbà tí ó tó àkókò, jẹ́ àti Mósè o àti Èlíjà o, àwọn méjèèjì wọ́n kúrò lọ́dọ̀ rẹ̀. Ó wá kù Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n jọ lọ síbẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé Jésù fi ògo rẹ̀ hàn fún àwọn kan lórí òkè ìpaláradà. Ìyẹn túmọ̀ sí pé nínú ayé tí a wà yìí, a gbọ́dọ̀ máa wá ògo Ọlọ́run nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, kì í ṣe ògo titara wa. Jésù tiẹ̀ sọ fún wọn wípé gbogbo nǹkan ìfihàn tẹ́ rí yìí o, ẹ gbọ́dọ̀ sọ fún ẹnì kankan. Ìyẹn túmọ̀ sí pé ògo rẹ̀ ó sì ń bọ̀ wá ṣẹlẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú ayé yìí. Gẹ́gẹ́ bí ènìyàn tí a wà nínú ayé yìí, báwo ni a ṣe lè fi ògo Ọlọ́run hàn nínú gbogbo ìdáwọ́lé wa?
Ẹ ṣe rí Mósè tí ó farahàn, ó dúró fún òfin, nígbà tí Èlíjà sì dúró fún àwọn wòlíì. Jésù tó ṣe ẹnì kẹta tó wà lára wọn tá a rí ògo yìí tí ẹnu ò lè sọ. Ohun tó túmọ̀ sí ni pé Jésù ju ògo tí òfin tó lè fún ènìyàn lọ́nú ayé. Jésù ju ògo tí wòlíì kí wòlíì lábẹ́ agbára kágbára tó níṣẹ́ tó lè ní lọ nínú ayé. Bí a bá wá ń sọ nípa ìgò iwájú Ọlọ́run, níwájú Ọlọ́run ni a ti ń rí ògo ayọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Níwájú Ọlọ́run à ń rí ògo ìrètí tí ẹnikẹ́ni tí ò lè fún ènìyàn. À ń rí ògo ìdùnnú àti ìgbéga. Bẹ́ẹ̀ sì ni ògo àánú iwájú Kristi nìkan ló ti ń farahàn. Bí a bá wá jẹ́ onígbàgbọ́ tí a wà níwájú Ọlọ́run, tí a ń ṣe àfẹ́rí ògo Ọlọ́run níwájú rẹ̀ lójoojúmọ́, Èyí ń jẹ́ kó yá pé èmi àti ẹ̀yin a ó rí ìtúsílẹ̀ tó dájú gbà, a ó rí ìdáǹdè gbà, a ó sì rí àlàáfíà gbà sínú ayé wa.
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, bí a ti ń gbọ́rọ̀ Ọlọ́run lónìí ní àkókò ìsẹ́ra ẹni tí a wà yìí, ògo Ọlọ́run wà nínú ayé rẹ̀. Ǹjẹ́ o jẹ́ mọ̀, níwọ̀n ìgbà tí o bá ti jẹ́ ọmọ Ọlọ́run, Bíbélì sọ pé iye àwọn tí a bá gbà á gbọ́ ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Níwọ̀n ìgbà tí o bá jẹ́ onígbàgbọ́ tí o sì gba Jésù Kristi gbọ́, tó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, ògo rẹ̀ wà nínú ayé rẹ. Kí ló nílò láti lo ògo rẹ̀ fún? O nílò láti tú àwọn ẹlòmíràn sílẹ̀, àwọn tó wà nínú ìdè, àwọn tó wà nínú ìdààmú. Lo ògo àti agbára Ọlọ́run tó wà nínú ayé rẹ láti tú wọn sílẹ̀. O ò gbọ́dọ̀ lo ògo Ọlọ́run láti fi àwọn ènìyàn sínú ìdè, ìwọ tó wà nípò àṣẹ.
Tàbí láti dá ẹlòmíì lóró.
Tàbí láti dá ẹlòmíì lóró.
Láti fìyà jẹ ẹlòmíì.
O ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ipòkípò tó bára rẹ, lo ògo yẹ tí Ọlọ́run ti fi fún ọ fún ìtẹ̀síwájú àti ìgbéga ẹlòmíì. Báwo ló ṣe máa rí tó bá déèyàn kan lọ́lá ń sìn? O ò mọrú èèyàn tẹ́nìyẹn máa jẹ́ lọ́jọ́ ọ̀la. Tó bá ṣe rere fún yàn, ta ló mọ̀ bóyá àrọ́mọdọ́mọ rẹ nírú ẹni bẹ́ẹ̀ yóò ṣe oore fún lẹ́yìn wọ́ ọ̀la?
Yorùbá tiẹ̀ sọ ọ̀rọ̀ kan pé tá a bá na ìka kan sọ́mọlàkejì, mẹ́rin tó kù tiwa ni. Ìwọ tó ní orí ọ̀fẹ́ tó lẹ́lòmíì ò ní jẹ́, ro ọjọ́ ọ̀la ọmọ tiẹ̀ náà. Ẹ jẹ́ ká fi ògo Ọlọ́run tó wà lọ́wọ́ wa, tó wà lórí tébù wa, tó wà nínú ilé wa, nínú ayé wa, lórí iṣẹ́ wa, ká fi gbé ayé ẹlòmíràn sókè. Ọlọ́run aláàánú yóò sì gbé àwa náà ró.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ológo jùlọ, a dúpẹ́ nítorí pé ẹ dá wa láwòrán ara yín, ẹ sì fi ògo yín sínú ayé wa kí a bá lè mú ìgbé ayé àwọn ẹlòmíràn dẹrùn. Olúwa, mo gbàdúrà lónìí fún àwọn tí wọ́n ń jọ̀wọ́ ayé wọn fún ọ, wọ́n fẹ́ fi ògo rẹ hàn fẹ́lòmíì. Olúwa, gba ọkàn wọn là, korúkọ wọn sínú ìwé ìyè.
Àmín. Àmín.
Agbára láti lọ láti má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa fi fún wọn.
Àmín.
Àti olùgbọ́ àti àwa olùsọ, oore ọ̀fẹ́ láti lo ògo rẹ fún ìtẹ̀síwájú àti ìgbélékè àwọn ẹlòmíràn láyìíká wa, Olúwa fi fún wa.
Àmín.
Ní àkókò Lẹ́ǹtì, Olúwa dúró tì wá, ràn wá lọ́wọ́.
Àmín. Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ṣé Olúwa.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará nínú ilé, lẹ́ẹ̀kan sí, ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti fi fọ́nrán ìránṣẹ́ sí àwọn tí wọ́n súnmọ́ wa àti wọn tí wọ́n jìnnà sí wa. Bí a dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ológo yóò yinra ẹ̀ lógo nínú ayé wa.
Àmín.
Ẹ ṣé, ẹ máa lọ ní àlàáfíà. Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.